Ìgbẹ́jọ́ lórí ẹjọ́ tí Àtìkù àti Òbí pé Tinubu sílé-ẹjọ́ tó ga jù lọ nílé wa yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé. Ní báyìí, gbogbo ètò ti parí lórí ẹjọ́ tí òǹdíje dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar, àti ti ẹgbẹ́ Labour Party (LP), Ọ̀gbẹ́ni Peter Obi pè sílé-ẹjọ́ tó ga jù lọ nílé wa, ìyẹn Supreme Court. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹwàá yìí làwọn adájọ́ ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan tí wọ́n yàn sídìí ẹjọ́ ọ̀hún máa bẹ̀rẹ̀ sí í gbẹ́jọ́ náà. Àwọn adájọ́ méje tí wọ́n yàn láti gbẹ́jọ́ náà nìwọ̀nyí: Musa Aji, Lawal Garba, Helen M. Ogunwumiju, In. Salawa, Tijani Abubakar àti Emmanuel Agim, tí gbogbo wọn jẹ́ adájọ́ àgbà nílé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀‐èdè wa báyìí. Àwọn òǹdíje dupò ààrẹ ilé wa mẹ́ta kan nínú ìbò gbogbogbò tó wáyé lórílẹ̀‐èdè wa lọ́jọ́ 25 oṣù kejì ni wọ́n gbẹ́jọ́ wọn lọ sí kóòtù tó ga jùlọ lórílẹ̀‐èdè wa pé ìdájọ́ táwọn adájọ́ ilé-ẹjọ́ tìrìbùnà kan dá nílùú Àbújá lọ́jọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí kò tẹ́ àwọn lọ́rùn rárá. Àwọn mẹ́ta ọ̀hún ni Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Peter Obi ti ẹgbẹ́ LP àti Ọ̀gbẹ́ni Chichi Ojei ti ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM). Ju gbogbo rẹ̀ lọ, Alhaji Atiku Abubakar ní òun ní àwọn ẹ̀rí tuntun kan tóun ṣẹ̀ṣẹ̀ gbàbọ̀ láti òkè òkun níléèwé Chicago State University tí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun lọ. Àtẹ̀jáde kan tí abilékọ Zainab M. Garba, tí í ṣe akọ̀wé àgbà fúnlé ẹjọ́ ọ̀hún fọwọ́ sí ni wọ́n ti sọ pé ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ni ìgbẹ́jọ́ ọ̀hún máa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ohun tí Alhaji Atiku Abubakar ń bẹ ilé-ẹjọ́ náà fún báyìí ni pé kí wọ́n gba ẹ̀rí tuntun tóun ṣẹ̀ṣẹ̀ lọ gbàbọ̀ láti iléèwé fásitì tí ààrẹ lòun lọ lókè òkun wọlé. Èyí àtàwọn ẹ̀sùn tuntun míì ni Àtíkù gbọ́kànlé pé òun máa lò láti gba ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí kúrò lọ́wọ́ Tinubu. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.